Ìtàn láyé, bó o bá ń ṣe rere, ọmọ aráyé á máa kọ sílẹ̀. Bó o bá ń ṣe bí, ọmọ aráyé á máa kọ sílẹ̀ pẹ̀lú. Bí àwọn ọmọ aráyé ṣe ń kọ ọ́ sílẹ̀ nílé ayé ni àwọn màláìkà náà ń kọ ọ́ sílẹ̀ lóde ọ̀run. Ìwọ gẹ́gẹ́ bí olùgbọ́ mi, ìtàn ló fẹ́ kọ́mọ aráyé kọ nípa rẹ? Ṣé tàn rere ni tàbí tàn burúkú? Mi ò ní ìdí èsì o, àmọ́ fi ṣàwo mọ̀ sínú, awo mọ̀ síkù bí àṣà àwọn ọ̀rẹ́ mi. Kí Elédùmarè bá mi dẹlẹ̀ fún bàbá mi tó dolóògbé ń jọ́sí o. Bàbá mi á ní, ẹ ṣe rere nítorí ọ̀la ẹ̀yin ọmọ mi. A ní ohun abáṣe lónìí, ọ̀rọ̀ ìtànà dàbọ̀ pẹ́ bóyá o. Bàbá mi á ní, bọ́mọ aráyé bá dáríjì ni, kò pé kí wọ́n gbàgbé àṣìṣe ni. Àsìkò tó bá yẹ ká jàǹfààní ńlá, ọmọ aráyé lè wọ́n á yẹ̀wé ìtàn wò. Èyí mú mi rántí ìṣẹ̀lẹ̀ kan bí ọdún mélòó sẹ́yìn nígbà tí mo wà nílé ìwé gíga yunifásítì gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ èdè Yorùbá. Èmi àti àwọn ọ̀rẹ́ mi, iṣẹ́ ìwádìí la ṣe lọ, ṣùgbọ́n ilẹ̀ ṣú wa ká tó wọlé o. Nígbà tí a dé àdúgbò mi lóru ọ̀gànjọ́, àwọn ọlọ́dẹ ti wà níta o. A sì dọ́dọ̀ wọn, a dúró, a yọ káàdì ìdánimọ̀ wa tí àwọn òyìnbó ń pè ní ID card. Wọ́n ní nígbà náà ń kọ́, àfìgbà tí mo ṣàlàyé ara mi pé èmi ọmọ lágbájá. Wọ́n ní hà, ọmọ lágbájá ni ẹ́. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní òjòlá bàbá tó bí ẹ lọ́mọ, nítorí a ò bá wà burúkú lọ́wọ́ bàbá rẹ rí o. Ṣèbí ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere tí bàbá mi ti hù sílẹ̀ ni mo jọ lára ẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Àṣé ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere tí bàbá mi ní, ìwà rere tí bàbá mi hù àti inú rere tí bàbá mi ní sáwọn ènìyàn. Àṣé ọmọ aráyé ti kọ ọ́ sílẹ̀ nínú ìwé ìtàn o. Ọ̀rẹ́ mi, ìtàn láyé o. Ó ṣeé ṣe kó o má ní àǹfààní àti wo ìtàn rẹ o, tàbí kó o gbọ́ ìtàn rẹ nígbà tó o bá ń bẹ nílé ayé. Ṣùgbọ́n àwọn ọmọ tó o bá bí yóò wò ó tàbí kí wọ́n gbọ́ ìtàn rẹ. Èyí tó dá mi lójú ni pé èyí táwọn màláìkà bá kọ nípa rẹ nígbà tó o bá dé alákejì, wàá wò bí sinimá ni o. Ọ̀rẹ́ mi, ìtàn láyé o. Ìwọ tó o tàfà sókè tó o yí dóborí, ọmọ aráyé ò rí ọ, ọba mi òkè ń wò ọ́ o. Ìwà mọ́òkùn ṣèkà, ọmọ aráyé ń kọ ìtàn rẹ o. Ìwọ tó rán ọmọ níṣẹ́ dé tòrútòrú, ọmọ aráyé ń kọ̀tàn rẹ o. Ìwọ ìyàwó tó sọkọ rẹ di gbẹrù dání, ǹjẹ́ o mọ̀ wípé ọmọ aráyé ń kọ̀tàn rẹ? Ìwọ ọkọ tó sọ ìyàwó rẹ dẹrú, tó sọ ìyàwó rẹ di bẹ̀m̀bẹ́, ọmọ aráyé kọ̀tàn rẹ o. Ìwọ olùkọ́ tó ń bá akẹ́kọ̀ọ́ sùn kó lè fún ní máàkì, àní ọmọ aráyé ń kọ̀tàn rẹ o. Ìwọ adìyẹ gàgàrà tí ò fẹ́ kí kékeré kọ, ọmọ aráyé ń kọ̀tàn rẹ o. Ìwọ fádèyí àdúgbò, ọmọ aráyé kọ̀tàn rẹ o. Gbogbo ohun rere tó o bá ṣe nílé ayé, àwọn ọmọ aráyé ń kọ́ nìkan. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ọmọ aráyé ń kọ sílẹ̀ o. Nítorí ìtàn láyé, ìwọ olùgbọ́ mi, kí ló fẹ́ kọ́ ọmọ aráyé kọ nípa rẹ? Tó bá jẹ́ rere ló bá ń ṣe, máa ṣe lọ o. Tó bá jẹ́ kà ló bá ń ṣe, máa ṣe nìṣó o. Ohun tó dá mi lójú ni pé àtire àtìkà, ìkan ò ní pé lọ́dọ̀ Olódùmarè o. Ọba tó bá jẹ́ tìlú bá dáa, orúkọ rẹ̀ ò ní parẹ́ o. Ọba tó bá jẹ́ tìlú bá dàrú, orúkọ rẹ̀ ò ní parẹ́ sẹ̀. Àwọn méjèèjì ló máa wà nínú ìwé ìtàn o. Tó Aláàfin Èdè lèmi ń jẹ́. Ẹ láìkí péjì mi lórí Facebook, ẹ lọ sórí Instagram pẹ̀lú TikTok. Aláàfin Èdè lèmi ń jẹ́ o. Ẹ subscribe sí YouTube channel mi. Ọ̀fẹ́ ni, bẹ́ẹ̀ ni kò gbówó dé, ká lè máa gbọ́rọ̀ ànídàgbàjì kan. Aláàfin Èdè lèmi ń jẹ́. Ẹ tẹ̀lé mi lórí ẹ̀rọ ayélujára ká máa bọ́rọ̀ tó kù bọ̀.